Ọ̀wọ̀ tí ọ̀wọ̀ mo fi kí wọn káàbọ̀ síbi ìpàdé ìta gbangba yìí.
Ẹ ṣùgbọ́n kí n tó sọ anything, ẹ máa kí gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀ tí ẹ wà ní ìkàlẹ̀. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ ń ṣe fún ìjọba yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Number one, mo lè sọ fún yín, and I don't make no bones about it. Mo lè sọ fún yín pé response ìjọba sí crisis yìí came late. And I take responsibility for it. But let me say one thing. Ẹ lè accuse me of any other thing, but ẹ lè accuse me of not loving my people. Bẹ́ẹ̀ni, including ẹ̀yin èèyàn mi tí ẹ wá láti ìlú Ìgàngàn. Ẹ ti fìfẹ́ hàn sí mi. And gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, I can tell you pé I also feel the pain. I feel your pain. Mo wá sùn síbi láti alẹ́ àná. I left Ìbàdàn bí aago 3 lánàá ni. So it's almost 24 hours here now. Mo sì wà ní Ìbàràpá land torí pé mi ò fẹ́ kí wọ́n kàn wá sọ fún mi nìbàdàn pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Mo fẹ́ gbọ́ directly. Mo fẹ́ sùn síbí. Mo fẹ́ mọ̀ pé tí ẹ bá lè sùn with your two eyes closed, àwa tẹ́ ẹ rán níṣẹ́ nínú ìjọba, we shouldn't sleep with our two eyes closed as well. And ìlú Ìgàngàn, this same hall, this same hall, ibi tí mo dúró sí yìí, alẹ́ ni mo wá ṣe campaign níbí ní 2014. Kò síná nínú bíi. Mo dẹ̀ ṣe promise pé by the time tí màá bá fi padà wá, iná láti wà ń bí, and I did this light, mo dẹ̀ fi generator síbẹ̀ yẹn. And you've also demonstrated love fún mi pẹ̀lú ìbò yín ní 2019. Bọ́jẹ́ sọ kankan fún yín, ìjọba yìí, ìjọba yín ni. This is the first time ní history of your state that truly the power was freely given by the people. Kò sí godfather kankan. Ẹ̀yin èèyàn tẹ́ dúró yìí ní godfather. So nǹkan tó bá bá imú, ó bá ojú. Yes, I've been accused pé ìgbà tí crisis yìí bẹ̀rẹ̀, ó yẹ kí n ti wá.
But the state alone, ẹ lè correct mi tí mo bá wà wrong. The first time tí mo kọ́kọ́ fẹ́ dìbò in 2007, I came here. Ìjọ náà lọ, one of the things tí àwọn èèyàn sọ fún mi ni pé ẹni táwọn dìbò fún ní 2003 kò dé ibí yìí as of the time mo wá ní 2007, the same ní 2011, the same ní 2015. Since I have been elected, mo ti wá sí Ìbàràpá land at least more than a dozen times. We must identify the issues, kí ni ó ń bá wa fínra. Otherwise, irú situation yìí ti ṣẹlẹ̀ in the past o, it wasn't solved and the problem kept coming back. Yes, there has been trust deficit between àwọn aráàlú àtàwọn tó ń ṣèjọba in the past. Yes, wọ́n máa sọ pé àwọn mú àwọn aráàlú lọ síbi kan, wọn ò ní mú wọn débẹ̀. So mi ò ní problem pẹ̀lú wípé ẹ ṣì ń doubt wípé is this the same type of government náà ni, but I give you the assurance wípé it is not. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, àwọn tó gbé placard lọ́wọ́, mo ti ka gbogbo everything tẹ́ kọ síbẹ̀. The real enemies are the bandits, the hoodlums, the armed robbers, the kidnappers. Those are our enemies. And we will go after them. Tẹ́ bá ń sọ pé ó yẹ kí state government ti ṣe báyìí, kó ti ṣe báyìí, ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ. Wọ́n lè sọ pé state governor is the chief security officer. The state governor is not under the constitution àti federalism tá practice. This is the CP. She doesn't report to me. She reports to the IG. But ọmọlúàbí la lè fi ṣiṣẹ́ papọ̀. I will have to go to her, explain the plight of my people to her, and seek for her support. The same thing the director of DSS, the same thing the garrison commander, the same thing the commander of civil defence. Ìgbà tá a rí i pé we ask for state police, I ask for state police. But state police ní the amendment constitution Nigeria. If you are not able to get state police, the next best thing tá a lè get ní Àmọ̀tẹ́kùn. And we came out. A bá àwọn ilé ìgbìmọ̀ aṣòfin sọ̀rọ̀. They made a state law to establish Àmọ̀tẹ́kùn. Kò tí tó ọ̀sẹ̀ 6 after táwọn Àmọ̀tẹ́kùn graduate tá a kó wọn síta, they started attacking them. Wọ́n sọ pé Àmọ̀tẹ́kùn, ẹlòmíì lè ní pé ibi tóun ti ń tọ̀, àwọn Àmọ̀tẹ́kùn kan wá sí ẹ̀yìn ibẹ̀, ó bú òun àbí ó na òun. Because some of the people, some of our people, wọn ò mọ wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. So mo bẹ̀ yín ni, so far I as your governor tẹ́ elect, I do not want any more needless loss of life ní Ọ̀yọ́ State.
Not in Igangan, not in Ibarapa land. Let us come together, ká face the real enemies ta ní. Yes, I can say it boldly. Not all Fulanis are criminals, and not all Yoruba people are saints. Even nínú iṣẹ́ tá à ń ṣe yìí, trying to clear the bushes, a mọ̀ yí pé àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ náà wà nínú wa. Tó jẹ́ pé they will run with the hare and also hunt with the fox. So ẹ jọ̀ọ́, one thing tí ó wà so important ni pé most of the programs tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe to stem insecurity, we need your buy-in. The choice before me ó wà very clear. The choice is, do I listen to the elite tí wọ́n wà lórí social media, or do I stay with the people that brought me to the dance floor? And my decision is straight. I will stay with you. And you will have to trust me and this government. A lè ṣe mistake. I'm not saying pé I were above mistake. I'm not saying that we have 100% of the solution. Mo bá àwọn kábíyèsí sọ̀rọ̀ kí n tó wá síbí. And I said to them wípé ọ̀rọ̀ security and safety of lives is very central to our economic prosperity. It is foundational. And kò ṣe pé a fẹ́ ṣe tíátà Yorùbá pẹ̀lú ẹ̀, no. We have to find a solution together that will endure. Ìgbà tẹ́nìkan sọ̀rọ̀ bí ó ní pé I think the farmers secretary farmers, ó ní pé àti 15 years ago or 2008 tóun ti jáde, ó ní challenges yìí ti wà. But we can solve it with your support, with the support of everybody and your trust pé ìjọba yìí ni ìjọba yìí. We will solve it. So few of the things tí a fẹ́ ṣe, one of it ó ní issue identity management. We want to know who is where doing what in Oyo State. So once we roll it out, please, ẹ jẹ́ ká cooperate such that tí ẹ bá mú ẹnìkan tó ń gun ọ̀kadà anywhere, you must be able to identify pé ẹni báyìí báyìí ni ẹni yìí jẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ lè identify ẹ̀ tí ò ní identity management tí à ń ṣe, then ẹ hand over irú ẹni bẹ́ẹ̀ fún àwọn ọlọ́pàá àbí Àmọ̀tẹ́kùn. But tí ẹ̀mi ò mọ Yorùbá tsetse fly, eṣinṣin kọ́ ni.
Àmúkúrú. Àmúkúrú.
Ok, wọ́n ní pàkúrú ní tsetse fly. Tí tsetse fly tó bá bà lé nǹkan ọmọkùnrin, ọ̀gán lèèyàn fi máa ń pa ọ́. Tẹ́ ẹ bá gbé hámà tẹ́ ẹ fi lù ú. So mo bẹ̀ yín ní Dr. Aborode, Dr. Fatai Aborode, ẹni tó close mọ́ mi ní 2017 tí gbogbo wa.
Papọ̀ tá a sọ pé a fẹ́ tún PDP tò, a fi ẹnì kọ̀ọ̀kan ta kókó the 33 local government tó wà ní Ọ̀yọ́ State, were 33 of us. Dr. Aborode la fi ta kókó Ìbàràpá North, èmi ni wọ́n fi ta kókó Ìbàdàn North East, distinguished senator ni wọ́n fi ta kókó Ìtẹ̀síwájú local government. Gbogbo wa là ń ṣe meeting with him papọ̀. So I feel the pain. Mo lè gbà ládùúrà pé Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, á dẹ̀ tọ́ wa sọ́nà láti jẹ́ kó jẹ́ pé irú needless killings yìí á kásẹ̀ ńlẹ̀ ní agbègbè wa. It is absolutely necessary pé an all-encompassing committee. Mo ti sọ fún àwọn local government, àwọn local government, they are the closest to you. They have responsibility also fún ọ̀rọ̀ ètò ààbò. Kí ẹ tó dé Ìbàdàn, kí ẹ tó dé secretariat, they should be able to do a few things. A ti sọ fún wọn, they will set up ní each local government, especially ní Ìbàràpá land níbí. They will set up committee, peace and security committee, tó jẹ́ pé à á empower wọn láti máa ṣe sáré. It is those things tó bá ju agbára wọn lọ, òun ni kí wọ́n mú wá sí state, and we will supervise. And finally, àwọn tí wọ́n ti lose èèyàn one way or the other, kò sí owó tẹ́ lè fún yàn tó lè dàbí ẹ̀mí, but the government will compensate such victims. So ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ó ní pé láì fi ọwọ́ sowọ́pọ̀, láì dẹ̀ fi ọgbọ́n ṣe é, because quite frankly, some of these people tí a jọ ń jà lénìí, tẹ́ sọ pé àfẹ́ Fúlàní, some of them wo nílé mi tí wọ́n lè lọ. Ẹgbọ́ mi sẹ́, ẹgbọ́ mi yé, ẹgbọ́ mi yé. But the criminal elements tó wà nínú wọn á láti lé wọn lọ. The criminal elements, ẹ jọ̀ọ́, ẹni tí ó bá mọ àwọn èèyàn ní Òkè Òní Kájọlà, kó béèrè lọ́wọ́ wọn. Bank robbery tó ṣẹlẹ̀ ń bẹ̀, gbogbo àwọn hunters, vigilantes, Àmọ̀tẹ́kùn, gbogbo wọn ni wọ́n lé àwọn people yẹn wọnú igbó. They killed some of them, they arrested some of them. Ìgbà tá a wo identity gbogbo wọn, Ìgbìrà ni wọ́n, wọ́n ṣe Fúlàní. So ẹ jọ̀ọ́, the real enemy òun la láti focus on. I am making a promise to you that bandits o, kidnappers o, armed robbers o, ní Ìbàràpá land, we will turn on the heat on them and we will get them. So gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nínú ìlú, mi ò rí pé mo ti dàgbà jù ú sí i, because ẹ̀yin gẹ́gẹ́ lẹ wà ní forefront yìí pé àfi kó jẹ́ Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọ̀dọ́ lẹ wà ní forefront yẹn. Ìgbà tí mo lè bẹ̀rẹ̀, mi ò tí pé 50 gbà yẹn, 40 kìíní kan ni mí.
But torí pé mo ti cross sí 50 ò mean pé mi ò ṣara yín mọ́. Ọ̀dọ́ lèmi náà. Tí mo bá ti ń dàgbà lójú, ọkàn mi sì jẹ́ ọ̀dọ́. So we will work together to provide opportunities, because opportunities wà lára nǹkan tó lè jẹ́ kí tension lọ sílẹ̀. Tí àwọn ọ̀dọ́ wa tá bá rí nǹkan ṣe láàárín nǹkan pawọ́dà, some of the tension will go down, and we will do everything within our power to ensure that we provide opportunities for you. Immediately, wọ́n á refer yín sí UCH, and the state government will pay for treatment fún yín. The 60 bed hospital tí ẹ sọ, I will ask a delegation to go there kí wọ́n lè fún mi ní report, and within the next 4 weeks I will take a decision.